Bàbá arúgbó yìí ṣe wọ́ńdà o, ọmọ ọdún 16 ló gbó mọ́lẹ̀ títí tó fi lóyún. Lásìkò tó yẹ kó máa múra sílẹ̀ de ọjọ́ ikú pẹ̀lú iṣẹ́ rere, bàbá arúgbó yìí, David Ògúnsanwó, kò ronú àtúbọ̀tán rẹ̀ rárá. Àwọn ọ̀dọ́mọbìnrin kéékèèké àdúgbò ní bàbá ẹni ọdún 76, 76 yìí ń lé kiri láti máa bá sùn. Kìnìún ọ̀hún sì dùn mọ́ tó fi ṣe títí tó fún ọmọ ọdún 16 tí kò ju ẹgbẹ́ ọmọ ọmọ ẹ̀ lọ lóyún. Ńlọrọ̀ bá dariwo nípínlẹ̀ Ògùn. Bàbá yìí l'Aláròyé gbọ́ pé ó dojúlé ọmọdébìnrin ọmọ ọdún 16 ọ̀hún, ó sì bá ọmọdébìnrin náà sùn títí tí ìyẹn fi lóyún. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n ń pè ní Community Development Initiative ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ààbò ara ẹni láàbò ìlú, ìyẹn Civil Defence, létí. Níbẹ̀ lọ̀rọ̀ náà ti dé etígbọ̀ kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin àti ìgbáyégbádùn aráàlú nípínlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Àdíjàtù Adélẹ́yẹ. Kò sẹ́ni tó mọ̀ pé ìbáṣepọ̀ ìkọ̀kọ̀ kankan ó wà láàrin bàbá arúgbó àti ọmọdébìnrin yìí títí tí ọmọ náà fi lóyún. Òun fúnra rẹ̀ kò sì mọ nǹkan kan títí tí oyún fi pé oṣù 5 mọ́ ọ nínú. Wọ́n ní lẹ́yìn tí àṣírí tún tú tán pé ọmọbìnrin tí wọn kò dárúkọ rẹ̀ ọ̀hún ti lóyún, níṣẹ́ làwọn ẹbí ẹ̀ ń bo ọ̀rọ̀ náà mọ́ abẹ́ aṣọ. Wọ́n fẹ́ẹ́ fẹsẹ̀ ilé tọ̀ ọ́ gẹ́gẹ́ bí aládùúgbò sí aládùúgbò. Àfìgbà tí àjọ elétò ààbò ìlú tá a mọ̀ sí Civil Defence lọ ká a mọ́lé tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Bí wọ́n ti gbé e, níṣẹ́ ni wọ́n gbé jù sátìmọ́lé. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 18 oṣù kọkànlá yìí, Ọ̀nàrẹ́bù Adélẹ́yẹ tí í ṣe kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin nípínlẹ̀ Ògùn ní láìpẹ́ láì jìnnà ni wọ́n yóò gbé bàbá arúgbó náà lọ sí ilé ẹjọ́ tí yóò sì fi ẹnu ara rẹ̀ sọ ohun tó ṣẹlẹ̀ fún wọn ní kóòtù. Nígbà tó ń rọ àwọn èèyàn láti máa tú àṣírí àwọn oníṣẹ́ ibi gbogbo síta fáyé gbọ́, kọmíṣánná yìí tún gba àwọn òbí àti alágbàtọ́ níyànjú láti yéé máa bo àwọn tó bá fipá bá ọmọ wọn láṣepọ̀ láṣìírí, kí àwọn ọ̀dájú èèyàn náà lè máa jìyà tó bá tọ́ sí wọn lábẹ́ òfin, kí ìwà ọ̀daràn sì lè máa dínkù láwùjọ wa. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.